Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nọ́ọ̀sì ń kọ́, ṣèbí ó ní pé àwọn family nọ́ọ̀sì ló contact òun.
Àgbúrò ẹ̀ mọ́, ó ti wọnú wọlé.
Sẹ́yìn rí lẹ́ǹsì mọ́ ni sí lẹ́ǹsì bá wa dá sí gbogbo ẹ̀ mọ́.
Ó ti wọ wọlé. Àgbúrò lẹ́ǹsì mọ́, àgbúrò ẹ̀, olórí burúkú, àwọn olè, ìka ọ̀pá apààyàn.
Dájúdájú, Mr. Lati. Mr. Lati.
Adéfẹ́mi.
Hello sir, ẹ káàsán. Ẹ jọ, ẹ náà fẹ́ pe Prime, ẹ má bínú sir, ẹ náà fẹ́ pe Prime Boy. Ṣé Prime Boy wà ń bẹ̀ gbà tí nọ́ọ̀sì wá gún Mohbad nílé ni? Ṣebí kan tí Prime
Ẹ bẹ̀ because máa gbọ́, Prime Boy sọ wípé òun rí nọ́ọ̀sì ní prison.
Wọ́n lè fèèyàn kan síbẹ̀, wọ́n kàn lè fẹ́ wọn bíbí ni.
Ìyẹn náà la fẹ́ tú wa Ìyẹn ìdí ìyẹn lèmi fẹ́ tú báyìí, bóyá wọ́n lọ stage èèyàn, because woman kan ti sọ̀rọ̀, Fímì ti sọ̀rọ̀ pé ìyá nọ́ọ̀sì gan tó lọ gbé wá, bóyá stage ni ìyá nọ́ọ̀sì tó wá sunkún gbà
Ìyá nọ́ọ̀sì yẹn àrímọ́, ìyá nọ́ọ̀sì ò lè gbébi tó ń gbé mọ́.
àrí ìyá nọ́ọ̀sì yẹn náà mọ̀.
Ìyá nọ́ọ̀sì ò gbébi tó ń gbé mọ́ o.
Ẹ má gbàgbé.
Ẹ ká sọ ibi tó tọrọ wà.
Ìyá nọ́ọ̀sì ti sá kúrò níbi tó ń gbé.
Kò sí kò sí nọ́ọ̀sì níbì kankan. Ẹ gbàgbé.
Kò sí nọ́ọ̀sì.
Hold on, hold on, Prime.
Hello, sir.
Báwo ni ṣó wà?
Mo wà sir, kọ́ lè sir.
Ṣó wà? Mo wà á wà lórí ètò, mo fẹ́ kó bóyá wà á join wa. Mo fẹ́ béèrè nípa nurse. Ń gbọ́, ṣé nọ́ọ̀sì wà?
Nọ́ọ̀sì wà náà.
Oṣù ọ̀wọ́ ẹ̀, Prime Boy.
Ẹ nà, nọ́ọ̀sì wà.
Orí rí báyìí.
Ẹ nà, àjọ wà nínú cell ni dáadáa wa ló ń sá ẹ̀gbọ́n sì máa ń wálé kankan.
Ìgbà wo ló ti rí gbẹ̀yìn tẹ́ ti jọ pàdé gbẹ̀yìn?
Ìsìn yìí ó ti pẹ́ o, àárín ìní wọn mọ́ o. Ìsìn yìí ó ti pẹ́ díẹ̀ o.
Tó bá ráyè kó wá join wa.
Ok, sir.
Alright, ó ṣe. Ṣe gbọ́ nǹkan tí Prime Boy sọ?
Mr. Lati.
Wọ́n kàn fèèyàn kan síbẹ̀ ni. Wọ́n fèèyàn kan síbẹ̀ fi ń canvas ni.
Wọ́n kàn fèèyàn kan síbẹ̀ ni.
Wọ́n fèèyàn kan síbẹ̀, wọ́n ti sanwó, wọ́n fi ń canvas ni.
Ẹ̀yẹn ni mo fẹ́ jẹ́ ká Ká ẹ̀yìn ẹ̀ mo fẹ́ jẹ́ ká fi tákù Prime Boy, bóyá Prime Boy náà sọ jí.
Kò sí nọ́ọ̀sì. Kò sí nọ́ọ̀sì kankan.
Mr. Lati, ẹ ká sọ.
Bóyá tá a bá fi ìyẹn tákù Prime Boy.
Ẹ mọ̀, kò lè yé Prime Boy, ọ̀rọ̀ yẹn ò lè yé Prime Boy.
Ẹ máa gbọ́.
Mr. Lati, ọ̀rọ̀ yẹn máa rú Prime Boy náà lójú.
Yes, sir.
Ọ̀rọ̀ yẹn ò lè yé Prime Boy because wọ́n kàn fèèyàn kan tag ibẹ̀ yẹn ni. Wọ́n fèèyàn kan tag àárín yẹn ni.
Bẹ́ẹ̀ ni màá
Ah, kò sí nọ́ọ̀sì, Brother Lati,
Kò sí nọ́ọ̀sì níbì kankan. Kò sí nọ́ọ̀sì níbì kankan.
Wọ́n ti Wọ́n ti sanwó fún náà, wọ́n ti sanwó fẹ́ni tán lò wípé a máa lò ẹ́ fúngbà díẹ̀ ní o, wàá lù wàá kúrò, akànfẹ́ lù ẹ̀ fúngbà díẹ̀ ní o.
Wọ́n tag èèyàn kan mọ́bẹ̀ yẹn
Wọ́n ti sanwó, owó yẹn dẹ̀ ti dín ó ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe tán ti tiẹ̀.
Gbogbo kìíní àwọn people yẹn mọ̀ ń pa ẹ̀. Ah, ó ti já dànù. Wọ́n dẹ̀ gbé ìyá kan dìde pé ìyá fèyí sára àbí gbogbo yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀.
Westo. Báwo ni ṣé wà, Westo?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wàá gbà yìí. Mo wà lórí ètò báyìí, bóyá ó máa wá jọ wa, ó máa wá join ní wa, because lórí ọ̀rọ̀ nurse, ṣé nurse wà, Westo? Ṣé nurse tí nurse exist?
Nọ́ọ̀sì wà.
Nurse wà, àwọn náà tún sọ pé nurse wà.
Ah, mo rí i ni mo ṣe sọ bẹ́ẹ̀ o. Nọ́ọ̀sì wà náà, nọ́ọ̀sì wà.
Kì í dẹ̀ ṣe Robocop lórí.
Nọ́ọ̀sì wà. Prime Boy lè sọ pé nọ́ọ̀sì ò sí náà.
No, Prime Boy náà mo ṣe pò náà tọ̀ ni ó ní nọ́ọ̀sì wà. Níbo wá ló wà?
Nọ́ọ̀sì wà.
Ta ló wà lẹ́yìn nurse?
Tọ́ḿbàkì nọ́ọ̀sì ìyẹn ni kí gbogbo wa tún yẹ̀ wò. Ṣé kí n wá ni?
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ sọ fún wọn pé ti pè mí pé mò ń bọ̀.
All right.
Mr. Lati, tó bá yẹ pé nọ́ọ̀sì wà ní gbogbo coroner inquest tí wọ́n ń lọ láti jọjọ́ yìí, kí ló dé tí nọ́ọ̀sì ò fi yọjú?
Hello.
Ẹgbẹ́ ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́ wà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Oh. Ẹ dákun, nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì wa ò, torí Sister BJ confirm rẹ̀ pé nọ́ọ̀sì wà títí wọ́n ní wọ́n ti sí ṣọ́ọ̀bù kan tí ṣọ́ọ̀bù rẹ̀ kún. In fact gan, wọ́n ní ìyá rẹ̀ wọ́n ti gbalé pé wọ́n ti move níbi tí wọ́n wà tẹ́lẹ̀ yìí. So nọ́ọ̀sì wà, ibi tó wà gangan là mọ̀ nísìnyí.
All right.
Ẹ ṣe.
Thank you, sir.
Westo ń bọ̀. Ẹ̀yin panelist, ó yá.
And brother Lati, ẹjọ́, ẹ má bínú, mo fẹ́ sáré sọ nǹkan. Ẹni tí ó pe ẹ tí ó spending àbí kí náà ń porúkọ rẹ̀, kí ló dé tí wọn ò ṣe mú kán drag spending, kí spending mú picture nọ́ọ̀sì yẹn, details ẹ̀, kó mú jáde síta? Ṣé bíbí kan ni okùn nọ́ọ̀sì ti gùn jáde?
Mo máa ní
Yeah, spending yẹn náà ló máa mú wá. Spending gangan ló yẹ kán drag everything, details nọ́ọ̀sì yẹn, kí spending mú jáde síta. Tó bá jẹ́ tí ò bá jẹ́ pé òun náà ní kọ́nọ́fì kan nínú, kó mú jáde síta. Ṣe bẹ́ẹ̀ ọ̀ràn ń bẹ lórí tòun náà, ọ̀ràn ń bẹ lórí nọ́ọ̀sì náà, kó mú jáde síta.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn pé ìta tiẹ̀ ń pariwo nọ́ọ̀sì nọ́ọ̀sì tá a rí nọ́ọ̀sì, tá a bá fa Sodiq lọ́rùn, tá a fa Spendi dáadáa, ó yẹ kí ká kàn fa Spendi kẹ́mi ẹ̀ gbọ̀n.
Hello, Madam.
Ó yẹ ká fa Spendi kẹ́mi ẹ̀ gbọ̀n.
Hello. I love her. Hold on.
Owó ló fún nọ́mbà.
Spending ti fún Bukky Jesse ní nọ́mbà nurse. So BJ lòun bẹ̀rẹ̀ sí ní pe nọ́ọ̀sì yẹn títí, wọ́n ní nọ́ọ̀sì ò gbé. Ó wá possible kó máa lo nọ́mbà mi, but wọ́n ti pe nọ́mbà ẹ̀ títí, kò gbé rárá ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó ga ọ. Case.
Tari tó lọ sí party tó ń jó ní club, àbí nọ́ọ̀sì kan náà sọ fún wa tó lọ sí club tó ń
Wọ́n pe nọ́ọ̀sì.
Ẹ ẹ má jọ ẹ má jọjì, ó lè jẹ́ fídíò tẹ rí yẹn after or before ni.
jó.
Àti sọ. Ó lè jẹ́ before anything ló ti ṣe fídíò yẹn.
Ìgbà tó ń fọwọ́ bojú, ó ń fọwọ́ bojú pé ká má gbé kámẹ́rà sójú òun.
Because It doesn't matter. It doesn't matter. The video may be old video, it may be new. We are not sure. We are not sure. So that's it. Now, Westo ti débi. Westo.
Bọ́dá Láti, ẹ kúṣẹ́, a kú gbìyànjú.
Àti mo jí lónìí, mo ro gbogbo case, mo ro sọ́tún, mo ro sósìn pé ah ah, ṣé ojoojúmọ́ náà la kàn máa jáde wá ṣe show ṣe show láì la fi ronú kan nurse?
Ó gba rírò. Ah, ó gba rírò.
Kí ló lè bá wa tàn mọ́lẹ̀ sí nípa nurse?
Ẹ wẹ́, mo kí gbogbo ilé, I greet everyone, panelists and commenters, you are doing great. Bọ́dá Láti, mi lè gbọ́kọ̀ yín kí n má wà ní. Ọ̀rọ̀ Mohbad is draining, I must be sincere. Because personally, mi gan rí ro ro ro, mo rò pé it's like we are just repeating the same thing and we are just kí ni mo pe kí ni náà, we are just recycling the old analysis. Akọ̀ǹtú gbogbo ẹ̀yẹ̀wò ni. There is virtually no new thing. The only thing I want people to do, the government and authorities to do, is to let us know where we are going. Having said that, ọ̀rọ̀ nurse tí Ṣebí voice mi clear ṣá, àbí network kò dáa?
Ẹ jẹ́ pátá pátá pẹjọ.
Ó ṣá clear.
Clearly. Clearly.
All right.
Clearly.
So the only thing tí mo kàn máa sọ nípa ọ̀rọ̀ nurse ni wípé, except proving otherwise, èmi mọ̀ pé nurse wà, nurse exists. I saw the nurse, I met with the nurse, I interviewed the nurse, I heard from the nurse. So from the nurse, I mean. So I will not say there is no nurse. There is nurse, definitely. And a further follow up to say that there is nurse ni wípé when the case of when there was a time that people were trying to reach out to the nurse. They actually want the nurse to come to court to hear his opinion, blah blah blah. Sorry, our opinion. Mo dẹ̀ notice wípé wọ́n contact mi pé Westo, àwọn need the contact nurse, that is the legal team through Mr. Muiwangba yẹn. Mo dẹ̀ sọ fún wọn, mo ní mo bá nọ́ọ̀sì yẹn sọ̀rọ̀ rí, mo fún ní nọ́mbà mi rí, òun náà dẹ̀ gba nọ́mbà mi rí, and mi ò lè continue torí ó wà saucy bákan, ó strict bákan. Kò bú mi rí o, but attitude ẹ̀, mo rí i pé there is no way we will be having conversation yẹn nurse. Mo rí i pé there is no way ká máa ní conversation that there won't be kind of insult. The first time I spoke to him, sorry, to her in the prison, Spending was there, Prime Boy was there, my PA was there, a police representative, police lawyer was there, and ó dà pé mummy Prime Boy wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. That is the first time tí mo rí nọ́ọ̀sì yẹn. Then the second time was when I went to Panti again. I still saw the nurse. Gbogbo àwọn tí fẹ́ máa ṣe document wọn and so on.
So I know there is nurse definitely. So when I was contacted by the legal team then, I dropped her number and I told Mr. Muyiwa pé mi mọ̀ bóyá ó ti change number yìí o, but this is the number I got from her when we talk. Mi dẹ̀ pé sórí number yẹn rí till today. I never for once dial that number. I just remember that I collected that number because part of what we said ní ọ̀rọ̀ G Center that was posting about the nurse and so on. And ìgbà tó dẹ̀ sọ ní talẹ́ nìyẹn tó ń post òun pé òun ta dídò, that truly iṣẹ́ tóun ṣe nìyẹn, òun tà and so on, pé kí wá ló ṣẹlẹ̀ and so she was in between the fact that bóyá àwọn èèyàn kan fún àwọn blogger ní information and so on and so forth. So that there is nurse, definitely there is nurse. When I gave that number to Mr. Muyiwa, I later asked few days after that that how far about the number I gave you, did it work? Were you able to reach out? Mr. Muyiwa then reply me pé thank you, Westo. The number went through, the number worked, and they were able to reach out. But they hope that she will be, you know, she will do the needful. So there is nurse definitely. Ọlọ́pàá sọ pé nurse wà, ìyẹn kọ́ ni mo fẹ́ dólé lórí. Àwọn tí wọ́n rojọ́ nulẹ̀ sọ pé àwọn pé nurse, ìyẹn kọ́ ló tiẹ̀ wá important. Tó important jù ni pé èmi fúnra ara mi dé Pàǹtí. I went to Panti myself. I saw the nurse in Panti myself with my own eye and I have interaction with her. But it was not so deep. It just was like it was like what happened, stuff like that. Because Prime Boy was the target then when I went to Panti, and I was focusing on Prime Boy before the issue of spending came in, that we should not do one side and leave the other side. So definitely not Suwa. Not Suwa. I can tell you that. So whatever role she played, whatever role she has played, èyí lèmi ò mọ̀, èmi ò ní details role to play. I don't have the details of her role, but I know nurse is existing. So, and the few things she told me when I visited that place, I can't hold it as being truthful, or maybe, I can't call it lies until it is established by an authority or by the court of law. So that's the only thing I can say.
All right. Fíìmù ṣe ti gbọ́. Ẹ̀yin tẹ́ bá ní question tẹ́ fẹ́ bi Westo, because ọ̀rọ̀ náà sì yẹn tiẹ̀ gbogbo justice for Mohbad bíi pé èèyàn jáde.
Ok.
Bí hold on, Hold on.
Olórí ẹbí.
Bíi pé èèyàn jáde wá repeat the same show tí a ṣe lánàá la ṣe lónìí, ó dẹ̀ ti rùn, ó ti rùn sí mi.
Because
Kéèyàn máa jáde máa ṣe the same show, the same topic, the same thing. We are not moving forward. We are not.
Another thing is, recently when a name was published, pé káwọn èèyàn kan wá sí court. Recently when a name was published, pé káwọn èèyàn kan wá sí court, the nurse name was also included, and in addition to that, the last court representative nurse, lawyer nurse ó wá represent ẹ̀, meaning that tí ò bá sí nurse, there won't be any need for anybody to come and represent her, and police wouldn't have locked someone inside calling that person nurse. So mi ì dẹ̀ rò pé èèyàn kan máa dìídì pé rẹ̀ ní nurse tó lọ treat Mohbad láti lọ jẹ̀yà nǹkan tí ó mọ̀. I don't know what package can bring about that to say ìwọ ló máa pè rẹ̀ ní nurse, ìwọ la máa lọ tì mọ́lé for months, ìwọ ló máa sọ pé wà nù. I want to believe that nurse wà, role tó play òun nurse wà. And another thing tí mo tún fẹ́ fi back ẹ̀ up pé nurse wà ni pé ẹ má gbàgbé pé parent nurse yìí ó jáde tó sọ pé ọmọ àwọn oṣù ọmọ pààyàn, bla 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 and the rest. So I don't think wọ́n Ẹni wọ́n ní wọ́n ṣe kí nìyẹn, mi ń gbọ́ pé wọ́n stage ẹ̀.
Wọ́n ní wọ́n stage yẹn náà ni.
Ẹ àwọn èèyàn máa pè ní staging, wọ́n máa ná stage ẹ̀. The reason why they will call it staging is very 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 glaring, and that is because the nurse has refused to appear in court in person. So everything that looks like a representation of the nurse will be condemned until tóun fúnra rẹ̀ bá stand the ground tó ní, "Here I am." So, and I don't know why the nurse is not also forthcoming.
Despite the fact that the court is involved. So I know there is noise.
Wọ́n ní Ìyá nọ́ọ̀sì, ìjọ òní wọ́n tún ti gbúrú ìyá nọ́ọ̀sì mọ́?
Nurse.
Ìyá nọ́ọ̀sì gan ẹ̀ lè locate ẹ̀ mọ́ pé possibility wà bóyá wọ́n stage gbogbo wọn ni.
Well, àwọn tó ń sọ ò wrong. So ó mean pé ọlọ́pàá náà support staging tó bá pọ́n stage, if that is what we want to say. Bóyá fake or real, a nurse was arrested. Fake or real, nurse was in detention. Fake or real, I got to talk to someone that called herself nurse. Fake or real, there is a contact. And fake or real, yes.
The Westo, kí n wá ní next thing tá a fẹ́ ṣe báyìí nígbà tí gbogbo ẹ̀ ti tán báyìí?
And we should keep holding on to the authority. We should keep calling out the authority. Bọ́dà Láti, tẹ́ bá fò láti Dublin, tẹ́ bá dé Nàìjíríà lẹ́nu, we enter all the offices in the country on Mohbad case. It will not bring any result until government and authorities are ready to validate whatever effort you are putting on ground. For example, just imagine you standing up today saying, "I want to go and interview this, I want to go and enter this office, I want to ask question," and so on. That question will be asked, the answer will be given to you. The highest you can do with it is to come on the internet, update your fans, followers, they listen to it, they get angry, they help you in getting angry. All of us get angry. We begin to connect dots to say police are not doing the needful, government are not doing the needful. Until they need do the needful, it will remain in the court of the public. And court of the public cannot prosecute. Court of the public cannot sanction. They cannot do. We will do more effort.
They can only do so.
We will do more effort to make things easy, to connect dots, to shout. In fact, they need fact gan lọ́wọ́. But can we use our fact to pin anybody down? Can we use our evidence to call anybody out?
No.
The people that we need it is the court of law and the government authorities, including the police. And they are not just doing anything. So gbogbo nǹkan tá à ń ṣe yìí bíi waste ni. Ẹ wo gbogbo nǹkan tí bọ̀dá Yomi sọ. Àwọn lọ sí Lẹ́kì, àwọn ṣe gbá, wọ́n tún ṣe fídíò, wọ́n fi CCTV hàn. Wọ́n tún ní lẹ́nu gate, there is a CCTV tó ń capture mọ́tò tó ń wọlé, tó ń jáde. We can begin to track from there. Tí wọ́n bá jẹ́ pé lótìítọ́ náà gbé Prado wọlé lálẹ́ ọjọ́ yẹn, tí gíláàsì Prado fọ́, tí gíláàsì Prado fọ́, tí gíláàsì Prado fọ́. Ready to go and process all of these things we are pointing to. There is nothing anybody can do except they are ready. But that doesn't stop us from going into more research, digging deep and doing more findings. But what will be the result of those efforts if the government are not helping out? So it's tiring. It's worrisome.
Yeah, that is it. That is it.
So it's tiring, it's worrisome.
The show A kàn lè máa ṣe show back to back, kò change anything.
A tẹ̀ máa máa repeat the same thing ni. A dẹ̀ máa máa go into
A tiẹ̀ ti ń repeat, èmi ti ń repeat báyìí.
So that is it. And the only thing tí ò ní mú wa repeat òun ni tá a bá lọ fún new fact. And as far as I'm concerned, even when we go for new fact, we will come online to discuss it. How long will those things be accepted by government and they will help us to do the needful? They won't. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Gbogbo protest tí wọ́n ṣe lọ last, tí a ṣe lọ last yìí, tí wọ́n kọ lẹ́tà, position paper to the State of Assembly, House of Assembly and so on. What is the validation of the house? What is the effort of the house? Okay, should we say that they are not also interested in the case? Or should we say they are interested and they are doing work underground, you don't want us to know? Ṣé iṣẹ́ yìí ti di iṣẹ́ tán máa ma ṣe underground ni? Iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ underground mọ́. Tension wà everywhere. Ojú everybody ti pọ́n, ojú ń ṣẹ̀jẹ̀, ara ń kan everybody. That is the reason why people are allowed to watch people. Anybody tó bá ṣe silly mistake lọ́wọ́ tó wà yìí, people are ready to descend on that person. Honestly speaking. But as it is now, authorities, government, ẹ jẹ́ ká pè wọ́n. Ṣé wọn ò fẹ́ bá wa dá sí case yìí mọ́? Tọ́n bá fẹ́ bá wa dá sí, kí ló dé tó pẹ́? What does it take to constitute a committee, competent one, to go into this matter back to back, pick people involved, let them go to court, let them say what they need to say? All this long, long adjournment of the case is not even helping. All this one that court is even on hold, àwa ara wa la tún fi lẹ́tà tún di coroner mú. It's not helpful. It's not going to be helpful to the case in any way. Torí alówó, torí a ní foundation, à ń fi àwa ara wa di fa, a fi ń di kan mú. I don't know. So this thing is so, so, so worrisome and so boring.
As a matter of fact, it just keep making people to look like what they should not look like. And I don't think it's worth it. So nurse wa o, come up, nurse máa wá sí inquest tó máa sọ tẹnu ẹ̀. If she's guilty, she should face the law. If she's not guilty, she should be set free. And we need to know what killed Mohbad, how he died, and it's very important. So thank you.
All right. Mo lọ ti gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n Adéjùmọ̀ Àdìsá Westo. Òun lẹ ti gbọ́ yẹn o. Ó ní there is a nurse, but role tí nọ́ọ̀sì play òun lòun ò mọ̀. Àyànfẹ́, ta ló ń? Hello.
Bọ́dà láti a máa ní fún wa òsín bíbá ilé ni.
Ta ni?
Ah, mo rí Perry bíbá yìí sí iná.
Ẹ bá wa power tap and share.
Sórí ẹ ti ń rí, sórí ẹ ń rí dọ́bù ni.
Mo rí Perry lókè yìí sí, mo dẹ̀ ráyànfẹ́. Ẹ Perry ló send mi, Perry ló ń send pick me up yìí. Perry ní kẹ́ gbé wọn sókè.
Ayọ̀.
Bùrọ̀lá tí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àwọn ọmọ yín ti padà wá. Ó yá yá yá.
Mọ́mí Àdùfẹ́, ẹ káàbọ̀ mà.
Ẹ káàárọ̀ Ìyá ọ̀rọ̀ bọ̀ ṣẹ wà. Mo kí gbogbo ilé. Thank God it's Friday. Oh, boy.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀, mummy Àdùfẹ́.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Mama ẹ káàárọ̀. Bọ́lá láti ẹ káàárọ̀. Ẹ kújọ́ mẹ́ta.
TGIF.
Yeah, ẹ kújọ́ mẹ́ta mà.
Ọ̀gá ẹjọ́ kan pẹ̀lú.
Yes ma. Iṣẹ́ ń kọ́ mà.
Ẹ kú ọjọ́ 25.
Yes ma. Yes ma.
I saw my girls, Bùrọ̀lá tí I'm happy
All right.
to see Perry, to see Àyànfẹ́.
Ṣé ẹ ti mọ̀ bóyá wọ́n wá bá àjà níṣẹ́ mọ̀ ni?
Àtàwọn èèyàn mi lélẹ́yìí náà, mo dove cap o, àwọn èèyàn mi ló dé yìí, inú mi dẹ̀ ń dùn bí tí mo wà yìí.
Àwọn ọmọ yín nìyẹn. Gbo ó yá yá yá.
Anyways, thank you so much, Mama D. Kokole, thank you so much for calling me into order and others. Bọ́lá láti ní àná, but kí n tó sọ̀rọ̀ tí mo gbọ́ ní àná, because wọ́n send àwọn screen record kan sí mi, and it was orí platform yín. But before kí n tó lọ sí nǹkan tó ṣẹlẹ̀ lórí platform yín lánàá, ní last week, ní ọ̀dọ̀, ṣé ń gbọ́ mi?
Mo ń bọ̀.
Okay.
Jẹ́ mo ń bọ̀ náà.
Okay.
Sister Perry, ẹ kújọ́ mẹ́ta.
Mama D, I swear, o.
Yà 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 yà, Àyànfẹ́. Perry Perry pepere mpe, I miss yín o, sister.
I miss you too, yeah. Thanks sis for the gift. Thank you so much. Mr. Samson, ká sọ ṣe wà pẹ́ kújọ́ mẹ́ta.
Now I can hear.
Ẹ ṣé bọ̀dà láti. So kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀ ní orí platform yìí ní àná, ní last week, ní because gbogbo bó ṣe ń drag and all that, I've never for one day come out and
Títa ní drag, títa ní drag.
I'm not bọ̀dà láti tí wọ́n ń drag orúkọ mi. Mo bọ́tà wá sọ anything because I kept mute, because not as if I don't know what to say. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? But kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí platform yìí lánàá, ní last week, God Protection ní orí Comfy, she made mention of one thing, but torí pé ó ṣe lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, mo fẹ́ kẹ́lẹ̀ kẹta kó wáyé, òun ni mo ṣe jáde wálé ni. God Protection said torí pé bọ̀dá Láti ò fún èmi àti àyànfẹ́ lówó la ṣe kúrò lórí platform mi.
Owó kí ni?
Òun ni kò yé mi, mo fẹ́ kẹ́ bá mi pè é, tó bá wà níbí báyìí kó máa bọ̀ lókè. She said it.
Ó máa wá sókè ni. Ó máa wá sókè.
Yes.
Owó wo, owó kí ni?
Kò yé mi náà ni. On that day, if I could still remember very well, Comfy, G-Babe,
Ta ni?
Ah, ah, wọ́n drop wọn ni.
Ta ló drop wọn?
Ah, ah.
Ẹ má sọ bẹ́ẹ̀, bóyá òun lójú. Ta ló drop wọn?
Ẹ tó drop wọn, bóyá network ni, ẹ máa confirm nǹkan kẹ́ tó sọnù.
Anyways, ẹ ṣe ìbára sí. And so nígbà tó sọ̀rọ̀ yẹn, mo wá wò pé ah, owó kíni? Ṣé àtijọ́ ta ti ń gbowó fáwọn àwọn èèyàn bí báyìí tí ẹ̀ ń gbowó fáwọn èèyàn, ṣé mo gbowó sínú àkáǹtì mi rí ni? Because mo understand the ọ̀rọ̀ tó sọ yẹn, but mo dákẹ́, mo ṣe bí n pé mo gbọ́ nǹkan kan. Lánàá again, she was saying it on this platform pé wọ́n ní wọ́n ń gba owó kan, Perry Àyànfẹ́ gba owó kan. Mo tún wọ́n pé owó kí, like owó tó ń sọ yìí gan ò tí ì yé mi. So mo fi pé kí God protection kó wá sókè, kó wá clear mi owó tí mo gbà, because mo ò rí nǹkan tó fẹ́ dùn mọ́. Ẹ má bínú, padà láti bàlá ṣe jẹ́, má bínú. Mo ò rí nǹkan tó ń dùn inú mi tí mo fẹ́ gbowó lórí òkú ọmọ 26 years. Mo ò sì understand. And ó sọ pé Naimoli ipò dárúkọ àwọn èèyàn, mo dẹ̀ lọ wo show tí Naimoli ṣe. Naimoli never mentioned my name, never mentions Ayanfe's name. So why did she get my name from? Níbo ló ti gbọ́ tó dárúkọ mi pé mo gba owó tó fi di ọ̀rọ̀ pé ó ń drag me? Because I believe if you have any problem with me, you should come and face me. I've never for one day have any problem with you, God protection. So where all this thing is coming from, I don't get it. Owó wo ni mo gbà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè bọ̀dà láti kó gòkè kó wá sọ owó tí mo gbà.
Ó mọ tó ṣẹlẹ̀, ó mọ tó ṣẹlẹ̀ sórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ jàlá fàtúrà tànà tá a fi ṣe.
Mo mo jà, mo jà, mo jà. Bọ̀dà láti mo kàn wá clear ara mi ni.
Máa gbọ́. Máa gbọ́. Kò sí bí báyìí, kò sẹ́ clear ara ẹ̀, that's no problem. Kò sí bí báyìí because àbọ̀rọ̀ ó ti sọ nǹkan tó ń dùn ẹ̀ lọ́kàn. Are you getting my, òun náà dẹ̀ ti gbọ́. Are you getting my point? So bó ṣe kọ́mà tó wá debunk, tó wá defend ara ẹ̀, kò sẹ́ni máa ní nǹkan tó ṣe ò dáa. So òun náà ti gbọ́ because àbọ̀rọ̀ tún máa gbé wá síbí báyìí, a máa wà divide gan tó tọ́ ẹ. Wọ́n ní wọ́n rí orúkọ, wọ́n gbórúkọ Naimoli àbí kílẹ̀ ń pè.
Bọ́lá ṣe má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Nígbà tó sọ pé wọ́n ní Naimoli, normally bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, máa ní kó gbé show yẹn wá kẹ́ listen sí ni now. Because
No, ọ̀rọ̀ arífàlàfà lọ síbẹ̀ no, kò sọ̀rọ̀ yìí.
ọkọ mo mọ nǹkan tí mò ń sọ, ọ̀rọ̀ arífá, and she started calling that name as
Ọ̀rọ̀ arífàlàfà dé bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá adédé lọ síbẹ̀.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ sẹ́ẹ̀, ọ̀rọ̀ arífá lẹ fà débẹ̀. Why is she mentioning my name?
That is it yẹn wà tí
Kí ló tó ń dárúkọ mi? God protection, I've never for one day.
Kì í ṣáà ṣe mi mo dárúkọ ẹ̀.
Bọ́lá tí mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ̀yin náà dẹ̀ sọ níbi báyìí yẹ mo ń bọ̀ fẹ́yìn náà.
Ó sì tún bọ̀ fún mi.
Òótọ́ ni, èmi ò àìdí ọ̀rọ̀ tèmi, bó bá ṣe rí lọ́kàn mi mo ṣe máa sọ.
Ẹ wá ẹ wá, ẹ yá tètè ṣe kọ́mọkọ́mọ, ẹjọ́ ó ní topic tá à ń ṣe tẹ́lẹ̀.
Ẹ mo fẹ́ ṣe kọ́mọkọ́mọ náà ní kémi náà kúrò.
Ó yá tètè jẹ́ ó kan tèmi.
Ẹni sùn.
Ó yá yanjú tiẹ̀, ó yá yanjú tiẹ̀ àti yanjú ti God protection, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ṣe. Ẹ ṣe. Mo ti sọ ti God protection. So títí yín ni wípé lánàá ẹ̀yin náà dẹ̀ sọ níbí báyìí lánàá pé Ọlọ́run ò ṣe o, pé wọn ò rí owó lórí platform yìí lọ́ ṣe lọ síbi ibòmíì. I was not like, ah, ṣé mo gbowó lórí platform bọ̀dá Láti
Ìgbà tí mo gbọ́ pé wọ́n dẹ̀ ń pé owó nbì kan, kí ló wá fẹ́ kí n sọ? Mo ní báwo náà ṣe ń rówó? Wọ́n dẹ̀ ń pówó níbì kan.
Wọ́n sọ pé àwọn pínwó níbì kan. Who is the person that said wọ́n pínwó níbì kan? They should bring the receipt out now.
Ẹ̀ so yẹn ni.
Ẹni tí ò bá bọ́lá láti, one thing about me is this: ẹni tí ò bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kó má ever drag me into money in this justice for me, because I've never in my life gba owó fún anybody. Owó tí bá gbà fún èèyàn ní orí platform yìí, mo fi ṣàánú fẹ́yàn ni. Mo dẹ̀ mọ èèyàn tí mo ti ṣàánú fún lórí TikTok yìí.
Ẹ̀mi ò sọ̀rọ̀ owó
Yes, I do my own thing. I don't have to come out and be saying it. How much is 1.5 million tó ń sọ fún mi pé mo gba 1.5 million? On what basis? Mummy Àdùfẹ́, torí ẹ̀ mo ṣe ń pè yín lánàá, mo rí pé wà níbi iṣẹ́ ni.
Ìwọ máa block ẹ, ìwọ ẹ̀yin oní comment, ẹ tún ti dé, ẹ tún ti dé.
Torí pé mo rí pé wà níbi iṣẹ́ ni. How can you be dragging my name and be saying pé mo gba ₦1.5 million?
Fúnra mi máa block yín.
On what basis?
Ìwọ tó bá dẹ̀ wá pé mo block ẹ, èmi ni mo block ẹ.
Perry.
Kí ló tó ń dárúkọ mi kiri náà?
Perry, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mummy Àdùfẹ́, orí platform mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sọ nǹkan tí mò ń sọ yìí.
Perry. Perry, nǹkan tá a máa ṣe ń sìn
Yes, ma.
Tó bá dé, wọ́n máa bá wọ́n máa correct ẹ tó bá dé.
má bínú tó gbọ́. Nǹkan a máa correct ẹ àdóra pé orí kọfí, ọ̀dọ̀ kọfí náà ti sọ àbí ọ̀dọ̀ sister kọfí.
Ó sọ lọ́dọ̀ Kọfí.
Wọ́n sọ ń bíbí lánàá.
Ó sọ lọ́dọ̀ 109, ó tún sọ lọ́dọ̀ bọ̀dá Láti náà.
Ṣé nítorí ẹ̀ nìwọ náà ṣe wá bí báyìí? Tó bá pé nítorí ẹ̀ ló ṣe wá, ẹ ṣe ní kọ̀ọ̀kan, ó ti yẹ.
Wàhálà tí ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó yá, jẹ́ kí n dí pẹ̀lẹ́ èèyàn kan.
Nǹkan tí mo sọ ni mi ò gbọ́.
Wàhálà tí a bá àwọn ọmọ yìí rè nà.
Ah, no, ẹjọ́ ń tọrọ Ọlọ́run wa ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Mo gbọ́ lọ́wọ́ anybody.
Mo sì lè gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí lè ọ̀rọ̀ Perry lè wọ̀ mí létí bẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹni tó bá ń bú bàbá, tó ti bú bàbá, kí ló wá ṣe lórí platform mi lẹ́yìn tó ti fi bàbá táyé, bàbá oníbàbà tó ti tẹ́ ti jọ lérí, tẹ́ ti drum battle line, kí ló wá ṣe lórí platform mi?
Ẹ jọ̀ọ́.
Ṣé mo rí ibi tí bàbá tí mo rí ibi tí kí lórúkọ ẹ̀ ti bú bàbá rí ni? Ṣé mo rí ibi tí Perry ti bú bàbá rí ni?
Perry ò bú bàbá o.
So she's welcome.
Kọfí mo sọ mo kàn, ẹ má bínú, bọ̀dá Láti. I just said Kọfí, èmi ò sọ bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, one sec please.
Don't come to my platform.
I just said ipe God protection say so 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 things on your platform.
Ẹ mo ti gbọ́ nǹkan tó sọ, àṣàgbàlagbà, I will address it.
No, bọ̀dá Láti, ẹ kọ́ mo bá rí Kọfí ló comment.
Máa gbọ́, àṣàgbàlagbà tó mẹ́jọ wá, I will address it tó bá ti wá bí. Màá dẹ̀ caution ẹ̀, so that ó ti tán nìyẹn, kò síjà, kò dẹ̀ ní sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá tún ti wá gbọ́ tó sọ bẹ́ẹ̀
Tó ti gbọ́
Àǹtí Perry, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, àǹtí Ẹ má bínú mà.
A máa bá sọ̀rọ̀.
Tó bá ti dé, màá caution ẹ̀,
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́.
Ó láti ó láti máa ní fact, ṣe understand, bàrà láti téèyàn bá máa sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ ní fact.
màá dẹ̀ ní kó má dárúkọ ẹ mọ́.
Èmi ò kàn fẹ́ ká máa rárá bu ara bu up and down.
Tó àná tí gbogbo ọ̀rọ̀ yẹn tiẹ̀, ọ̀rọ̀ arífá náà fàdé bẹ́ẹ̀ lánàá, mi tiẹ̀ lísì tó gbogbo bẹ́ẹ̀, etí mi ò kọ́. Àlọ́ arífá ni wọ́n fàdé bẹ́ẹ̀, wọn ò déédéé mú ọ̀rọ̀ ẹ̀, so ó dẹ̀ ní òun láìkẹ́ ẹ̀ nìyẹn. So tó bá ti dé, màá sọ fún wọn mẹ́jọ ẹ wá báyìí kàṣà, báyìí káwòdì, báyìí káwòdì.
Ẹ káre.
So kò jù bẹ́ẹ̀, kò tiẹ̀ lé rárá, ọ̀rọ̀ tí ò le ni. So má sọ̀rọ̀ mi mọ́, kò síjà ń bẹ̀.
Èmi kàn rí pé àwọn ọmọ yín làwọn ọmọ iṣá.
Yeah, ewúrẹ́ tẹ́ẹ̀rí yẹn kò lóhùn ṣọ́pọ̀ àgùntàn rárá o, àgùntàn ló ń bí ló sọ pé màmá òun òbí dúdú o, àjọlẹ̀pọ̀ náà ní. Ṣégbà tó dé sí wọn wọlé ni wọ́n kanlẹ̀kùn mọ́ sílẹ̀kùn náà.
Bàlá tí mo tẹ̀ fẹ́ béèrè kan mi rí bí táyànfẹ́ mà ti bú bàbá.
Ah,
Bóyá ẹ̀yin rí, èmi ò rí sẹ́.
ṣé kí n play ẹ̀? Ṣé kí n play ẹ̀?
Maybe ẹ lè bá ń play bá tí ò bá ní distract show.
Ẹ jẹ́ n wá. Ọlọ́run jẹ́ n lè rí ẹ send ẹ sí mi, àgbé jẹ́ n wo bó mo ti rí last, bó mo ti rí last tó ní bàbá.
Ayọ̀mí ní kẹgbọ́n òun wọlé, Ayọ̀mí ní kẹgbọ́n òun wọlé, ẹ gbé wọn
Tó ní bàbá kàn mọ báíbù ni, wọn mọ báíbù ká. Tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá, òun á fi bàbá ṣe gbọ́, òun á fi bàbá ṣàgùn ó pé ẹ́ à nǹkan tó fi lè mú tó kọlu bàbá, wọn lè kọlu èmi náà nìyẹn. Àbí mo abẹ́ ẹ̀ gbọ́, abẹ́ yín comment section, ṣé ẹ̀ gbọ́ rí ni?
A gbọ́.
Ṣé mo parọ́ ni? Ṣé ẹ gbọ́ abẹ́ ẹ̀ gbọ́?
Ó fi bú wa ní ó bú kí lorúkọ náà, ó bú Kọfí.
Adúfẹ́, Adúfẹ́, Adúfẹ́.
A gbọ́.
Ṣé mo parọ́ ni àbẹ́ ẹ̀ gbọ́? Àbẹ́tì mi nìkan ló gbọ́?
Etí yín nìkan kọ́, a gbọ́, daddy wa.
Ìgbà tó ti wá bú bàbá, tó ti lè búrú bàbá yẹn, who am I?
Ó ní akọrin ni bàbá.
Ẹ lè drag me. Ló ẹ̀ dẹ̀ ìfòrora fi mí lẹ̀ sáyé mi.
Ó ní akọrin ni ó ní akọrin ni bàbá, ó ní akọrin ni bàbá, pé wòlíì lòun.
Ó ní wòlíì.
Ẹ ó ná kọrin ni bàbá. Ẹ̀hẹ́, ṣó gbọ́ Àdùfẹ́? Ó ná kọrin ni bàbá, pé wòlíì lòun. Ẹ̀hẹ́, pé tóun bá kabì kan nínú báíbù, bàbá ò mọ̀ bẹ̀.
Èmi ò ṣe mọ̀ pé wàhálà tí ṣe mọ̀ pé ó ní gbogbo show kan lèmi máa ń wo show, mi ò gbọ́.
Olórí ẹbí play fún wa ń bí ta gbọ́.
Ah, bóyá gbogbo time tẹ lọ bí iṣẹ́ yẹn ni ẹ gbọ́ ni. Ìtorí èmi ò fẹ́ tó ọ̀rọ̀ yẹn run mí nú.
Tó travel time yẹn lọ travel.
Tí n bá sì rí ka tó kúrò, ẹni bá rí kó send ẹ̀ sí mi, màá play ẹ̀ fún yín. Ó wà nù.
Ẹ mo kàn tó wá fẹ́ bẹ àwọn èèyàn wa kán jọ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa gbé show ká lọ máa káwọn èèyàn wá jọ.
Ẹ wo bí a bá sọ bẹ́ẹ̀, irọ́ ni gbogbo wọn ń pa. Àwọn míì wọn á ní wọ́n send stream record fúnra ara wọn ni wọ́n ń wo show wa ni. Nobody call them, they was on this show. Wọn ò lè ṣe kọ́ máa wò wá.
Jẹ́ daddy wa, ẹ jẹ́ kẹ́mi, ẹ má bínú sà, ṣe rí Perry tó wá ń sìn, ó mọ wá bí ó wá, ó mọ join wa gbogbo gbà.
Wọ́n mọ time tá à ń ṣe show, wọ́n mọ everything.
So, ẹ má jẹ́ ká mọ̀ sọ pé èèyàn kan ló ń gbẹ́kún fún yàn.
Wọ́n wò wá direct ni àwọn náà stream record fúnra ara wọn.
Wọ́n náà ń jáde.
Wọ́n wò wá. Ẹ worú ìjọ yẹn tá à ń sọ̀rọ̀. I will give you one example. Woman yìí, yeti 70 tá a kàn ń sọ̀rọ̀ ẹ̀, tá a sọ̀rọ̀ ẹ̀, ṣó tó a minute kó tó yọjú sí wa? Ṣó tó a minute?
Ẹsẹ̀kẹsẹ̀ lọ gòkè.
Wọ́n fi sáré gòkè.
Ẹsẹ̀kẹsẹ̀ náà wọ́n lè ṣe kọ́ máa wò láti snẹ́.
Wọ́n wà ń bí, wọ́n wà ń bí.
Wọn ò lè ṣe ni.
Wọ́n já sọ pé wọ́n ń gbẹ́jọ́ fún
Olórí ẹbí ni sẹ́ẹ̀.
Wọn ò lè ṣe é, wọn ò gbọ́dọ̀. Wọn mọ time tí mò ń jáde pé 12 o'clock, ìpè olórí ẹbí ló ní 12 o'clock, olórí ẹbí ló ní 12 o'clock. Wọ́n ń wò wá ní ẹlòmíì máa ní ẹ wọ́n stream record mi. Ìwọ tó jẹ́ òwò mi direct tó wò mí.
Wọ́n sì rẹ́kọ̀ bó lọ ṣe mọ táìmù tí ó sọ̀rọ̀. Wọ́n lọ ṣe mọ táìmù tí bàdà láti sọ̀rọ̀. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kúrò nù làjà rẹ̀.
Mísà mi ayọ̀ ṣẹlẹ̀ yín gan, ẹ̀yin gan.
Ẹ fayọlẹ ọ, ẹ fa àwọn standing fans mi nìyẹn o, ẹ fi ẹ fọlẹ.
Ṣe rí ṣe rí
Kì í sọ̀rọ̀ mọ́ mi, èmi ò kí sọ̀rọ̀, mo ráyè mo
Ara yín náà, ẹ̀yin náà, wọn bá ti gbé irú yín náà lọ, ara àwọn standing fans mi nìyẹn, ẹ jọ.
Àwọn ọmọ mi làwọn yẹn wà láti ọmọ mi lọ méjì yẹn. Mo dẹ̀ rí pé ṣe mọ̀ pé èmi ò rí nǹkan tó nígbà tí èmi àti wọn sọ̀rọ̀ mi ìdẹ for real tí èèyàn sọlọ́run wà, they never even talk about you. Nǹkan tó kàn sọ ó yàtọ̀ sí gbogbo ibi táwọn èèyàn ń lọ yìí.
Ẹ wo orújọ́ kan náà, Àdùfẹ́, ẹ wo orújọ́ kan náà tá a sọ̀rọ̀ Saheed Shittu. Saheed Shittu náà, mi ò mọ̀ pé irú ẹ̀ lè máa wo ṣó àṣé Saheed Shittu náà wà. A kàn sọ̀rọ̀ Saheed Shittu.
Ìyẹn Saheed Shittu Ìyẹn Saheed Shittu tó ń bú àwọn kiri yóò kankan tó ń pè wá lẹ́lẹ́bọ.
Kò pé one minute. A kàn sí mi mọ̀ kọ́tà sọ́pà ẹ̀ nígbà kan nípa ọ̀rọ̀ Dorcas nǹkan kan, kò pé one minute, Saheed Shittu gangan send request ni.
Ó gborí wọlé, wàhálà.
Ìjọ ẹ̀ mo fi mọ̀ pé àṣàwọn ayé ń wò mí lẹ́ńkùlé. Àṣàwọn ayé ń wò mí lẹ́ńkùlé.
Tíjọ́ Mushin náà, ẹ wo tíjọ́ Mushin náà. Olórí ẹbí, ẹ wo ọ̀rọ̀ Mushin náà kọ́.
Àtìgbà mo ti sọra mi di dọ́kítọ̀. Kí lẹ wí?
Tíjọ́ ọ̀rọ̀
Mushin tó ṣẹlẹ̀ tí gbogbo wọn sáré wọlé tó ń pè yìí tó ń pè tí Mushin tí Mushin náà.
Ẹ wo orúkọ ìjọ ẹ̀ mo ti mọ̀ pé àwọn èèyàn ń wò wá.
Kí ló ṣẹlẹ̀ ní Mushin?
300.
Ó wo ṣó yín o.
Kí ló ṣẹlẹ̀ ní Mushin o, Bùrọ̀ Láti?
Mo ṣì ń gbé case yẹn bọ̀ ìwé pedophile Lórí pedophile.
Celebrity lolórí ẹbí. Celebrity lolórí ẹbí.
Yes o, yes o. Yes o.
Wọ́n dẹ̀ orí track wo la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Gbé wa padà, ẹ jọ. Kí
Kẹ́rì Bùrọ̀ Láti láàárọ̀ yìí.
Olórí ẹbí.
Láàárọ̀ yìí.
Orí nọ́ọ̀sì la wà. Orí nọ́ọ̀sì.
Ṣe rí pé láàárọ̀
Sálà tí ẹ káàsán o. A kú ilé o.
Ẹ ó dọ̀mọ́, ẹ jọ, ẹ jẹ́ ká Àdùfẹ́, kílẹ̀ wí?
A kú àtàárọ̀ o.
Orí nọ́ọ̀sì la wà. Orí nọ́ọ̀sì.
Mo ti gbọ́, mo gbọ́ ayọ̀. Àdùfẹ́ ń sọ̀rọ̀. Ta ló ṣe ká sàn sí?
Wọ́n ti pè wọ́n wà lórí kọ́. Wọ́n wà lórí kọ́.
Títí láyọ̀ àbí ta ló ṣe ká sàn sí?
Ẹ káàsán o.
Ẹ ká sàn.
Rárá, kì í ṣe mí o.
Ok.
Ẹ káàsán.
Bọ́sẹ̀, ok, mute náà. Bọ́sẹ̀, Bọ́sẹ̀ Sulaimon.
Ẹ káàsán o.
Ẹ ká sàn.
Ẹ káàsán sá o. Ẹ kú ètò sá o, Ọlọ́run fún wa ṣe o. Ẹ rà sá.
Ẹ ra mà. Kí ló ń ṣẹ̀yìn panelist lónìí?
Olórí ẹbí, olórí ẹbí, ṣe mọ̀ pé onílé ò sí ilé, àbúrò onílé wà nílé báyìí tó jẹ́ mi yọ̀rọ̀ bọ̀.
Yọ̀rọ̀ bọ̀.
Ẹ jọ sá.
Tó nílé travel ni.
Ọ sọ fún yín náà páwọn lọ Àbújá, wọ́n sọ fún yín náà, wọ́n láwọn lọ Àbújá ń jọ yẹn.
Àbújá.
Yes, níjẹta kọ́ ni wọ́n láwọn lọ Àbújá.
Òṣogbo bí nǹkan ló ní òun wà lọ́sọ̀ fún mi, Òṣogbo àbí?
Ẹ pè wọ́n náà. Àbújá.
Ó yá, ẹja padà sórí nọ́ọ̀sì, ẹ̀jọ̀ ẹja padà kí ọ̀rọ̀ tí Westo sọ kó má lè kó lè wúlò.
Àbújá náà.
Ọ̀rọ̀ tí Westo sọ now, so lọ́rọ̀ kan, nọ́ọ̀sì wà, but role tí nọ́ọ̀sì play ní àmọ́ bóyá ó lọ fẹ́ lòmíì lábẹ́rẹ́, bóyá ẹ̀tọ́ lẹni tó lọ tí, bóyá ara àwọn tó ṣèṣe tójú wọn wú, tẹ́kẹ̀ wọn yọ, irú Wùnmí tójú ẹ̀ wú, bóyá òun náà ti rò pé òun máa kú, òun ò dẹ̀ fẹ́ kú, ó lọ treat wọn nulẹ̀, bóyá àṣírí tí wọn ò fẹ́ kó tú síta nìyẹn. Bẹ́ẹ̀ pé Mohbad ni nọ́ọ̀sì lọ treat, mo fẹ́ kẹ́ ẹ delete ẹnu memory yín, àbí mo parọ́, Westo?
Ẹ bọ́dà láti nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí, téèyàn ò bá ti ní recording àwọn èèyàn wa lọ́wọ́, téèyàn ò bá dẹ̀ ti ní apart from recording, kí mo lè pè ná, something to confirm that thing, mi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa Àwọn people yẹn mọ́. Àwọn nǹkan kan wà tí nọ́ọ̀sì yẹn sọ so sensitive nígbà tí mo bá sọ̀rọ̀, but what if tí n bá sọ, tó bá dọ̀là, tó débẹ̀, tó lóun ò sọ? What if tó bá ní kí n mú evidence bí kóun ti sọ wá? Ẹ tó understand? Òun ló fà á ni mo fi ń keep quiet, but if I can recall vividly.
Tabade yìí, má keep quiet.
No, ó ní reason na. Tí n bá sọ pé mo fẹ́ keep quiet, mo ní reason. Tó bá yẹ pé nǹkan tí wọ́n allow fóònù lọ sínú ibẹ̀ yẹn, tí a ti ríra wa gbọ́, tá a ti ríra wa record, tí mo ti ráyè gbé kámẹ́rà jáde, ìyẹn ọ̀tọ̀. Kò sí kámẹ́rà, kò fẹ́ evidence. Tó bá lóun sọ bẹ́ẹ̀, kí ni mo fẹ́ ṣe? But this is it. Mo bí mo ní kí ló ṣẹlẹ̀, ó ní wípé.
Hold on. Oya, go on.
Bọ̀dá àti fẹ́ record, bọ̀dá àti fẹ́ record, wàhálà wà. Ó ní pé, well, ó ní òun receive call truly, pé ìgbà tí call yẹn wá kọ́ lòun rí i, but òun ṣáà later attend sí. Ó ní then ipe ńgbà tóun request fún wound láti lè mọ what to prepare for, òun ò rí evidence of that wound. Ó lóun ti dénú estate ní gate kóun tó rí wound yẹn, pé òun wá wò pé, "Ah, what's going on?" Ó ní ká lóun mọ̀ wípé nǹkan tó pe òun fún nìyẹn, as small as it is, òun ò ní ever attend, that she will never attend if she has known that it as minor as that. Ó ní then when she got there, she was downstairs before they took her upstairs. When she got upstairs, they brought Mohbad from a room to another room. She looked so tired, like sleepy, like, she looked lazy. She was lazy. Ah, sorry, he was lazy. I mean, Mohbad was lazy. He then said after then, Mohbad then asked, "Are you the nurse?"
Light on, thank you.
She said that she replied Mohbad that yes, she's the nurse. And she started having this normal interaction to commence the treatment. She said that she applied injection. And when she applied that injection, maybe the second one, Mohbad was reacting, saying she wants to vomit. She then said Mohbad went to vomit. After Mohbad vomited, Mohbad came back.
Kí ni mo jẹ gbá mi rẹ̀?
Mohbad came back inside. That she was about to continue before she noticed goosebump on Mohbad. When she noticed goosebump, she said she was the one that said, "Ah, why is Mohbad having goosebump?" Then Wunmi replied to say, "Oh, that is how he normally behaves. That is how Mohbad normally reacts anytime Mohbad is injected. That when they pour water on him, Mohbad will be normal." The nurse then said that she was telling Wunmi that ẹ má rọ̀ mí lé lórí o, ẹ má bà iṣẹ́ òun jẹ́, má kó bá òun o. That Wunmi did not listen. Wunmi did not listen. That Wunmi was saying àwọn òṣẹ̀ṣẹ̀ máa ṣe, àwọn òṣẹ̀ṣẹ̀ máa ta omi lé lórí bẹ́ẹ̀. And the moment they continue doing that, Mohbad was jerking on the floor. Ó ń jerk, ó ń jẹ́ bí kéèyàn máa jack, like kí ni mo fẹ́ pe kí ni ẹ̀ ná, convulsion. He was convulsing.
Bí kéèyàn máa ṣe báyìí.
I was, yes, and he was even using ipe Mohbad tún ṣì ń mú ọwọ́ ẹyọ kan Sókè, ó ń struggle láti máa fún wọn ní sign pé nǹkan ń ṣòun, pé kọ́ má domi sóhun lórí mọ́, trying to stop why Mohbad was struggling, jerking.
Ó ń struggle.
Wọ́n láti gbọ̀ngàn yẹn jẹ̀rora kú ni o. Now, when the nurse was saying that, the nurse now said she was telling Wunmi that let me do my job, stop all of this, don't do this, don't do that, pé tó bá kó bá má kó bá òun o, and the rest, that they did not listen. It was at that moment tóun rí wípé kinní yẹn ti serious lòun wá ṣẹ̀ṣẹ̀ wá ní ibo lòun ti lè rí chemist so that òun máa lọ get àwọn kankan míì mọ́ gbogbo medical terms yẹn. Ó sọ ń pa orúkọ oògùn tó fẹ́ lọ get pé to neutralize whatever that is happening to Mohbad, especially the part of the goosebump and the jerking, that DJ Bami now said, okay, they can get pharmacies nearby, káwọn tó ṣe run downstairs to be looking for pharmacy. That the first one they went to, they couldn't get anything. The second one, they got things they need, but at that moment Bami was calling back to back to check wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé, kó tó di pé Bami sọ pé ká tètè máa lọ, ká tètè máa lọ, pé wọ́n ní káwọn máa bọ̀. Ó nígbà tóun máa fi dé padà, the nurse said òun ti bá gbogbo wọn nísàlẹ̀, pé wọ́n ti lé Mohbad lẹ̀ flat flat, that òun sọ pé kí ló dé, pé ńṣe náà domi sí lára tó tutù bẹ́ẹ̀ tó ṣẹ̀ yọnu swimming pool. And at that moment, the next thing was, ẹ jẹ́ káwọn máa lọ sí hospital. Òun dẹ̀ wọlé sí mọ́tò, Wùnmí wọlé. She mentioned some people and when ó náwọn lọ, wọ́n dẹ̀ ní Mohbad ti kú nígbà táwọn máa débẹ̀. Now I now ask her a question. I remember wípé, was there any game to rí, to foresee in the process? Ó ní à kóun má sọ̀rọ̀ jù, wípé táyé Wùnmí yẹn bá fẹ́ bàjẹ́, kó díẹ̀ òun. Àmọ́ ní kí ló ṣẹlẹ̀? Ó ní kí n má worry. Ó ní because òun sọ fún òun wọ̀nẹ̀. Ó ní even gan, ó ní Wùnmí mọ a lot of drugs and injection, that everything tóun kó débẹ̀ ni Wùnmí analyse, tóun ní láti máa bèrè lọ́wọ́ Wùnmí pé, were you a doctor or nurse? Have you been a nurse before? Have you trained before? That it was even through the conversation lòun mọ̀ wípé òun ò ní ìdàtí fún ní diclofenac, pé ó ní one particular drug tí ó máa ń gbà different from diclofenac. The question I now ask is that, was that very one given to you to administer, or was it administered different from the one you plan to do, or were you giving that particular one to help them, or did they do it on their own? Ó ní kí n fìyẹn sílẹ̀, kí n má jẹ́ ká lọ síbẹ̀, and I kept quiet, and I kept quiet. I don't know if I was clear or I should repeat that part.
No.
So it was at that moment that I stopped my conversation with her and I faced Prime Boy and we're having our conversation and so on. Then I've not been talking to Spending. I was just introduced to him and Spending just told me that, ah, Westo, I've been hearing about you. Micey told me about you. Anytime Micey came to check on them, to look after them, to look after them, that Micey always say, ah, people are discussing your matters, you guys matter, to see how to get help for you guys, to see how you guys can get out of this place and so on. So that was all. That was all. So I don't know why nurse will not show up since that day. I don't know why this issue has remained an issue of suspense. Why there's so much suspense? What happened between Wunmi and the nurse? What did the nurse told Wunmi that Wunmi turned down? What did Wunmi told the nurse that the nurse turned down? What were they exchanging? What was the plan? What happened? What changes? These are the questions we should ask. You went there with some injection, they analyzed the injection, and a lot of people have come to say that those injections are not worth killing someone. They cannot kill. They are injections that cannot kill. But at the end of the day, this guy went down after injection went wrong. What went wrong on Mohbad's body? Who changed the injection? Do they even change the injection? Do they change something? Do something exchange hand? Those are the questions that we need to ask. But when the nurse is not coming, and I don't know those who are supporting the nurse or behind the nurse, I don't know, I don't know, I don't know. And these are questions we need to ask. They need to tell us what we don't know. Thank you. All right.